Torí pé bó ṣe ń ṣẹlẹ̀ lónìí náà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé ìgbà tí ọkàn wọn máa ń le jù, tẹ́kùn wọn kì í bìkítà fún nǹkan tó ní í ṣe pẹ̀lú Ọlọ́run, ó ní ìgbà tí ìrọ̀rùn bá dé. Ìrọ̀rùn yẹn, wọ́n á gbàgbọ́ wípé òun ò nílò Ọlọ́run mọ́ nítorí pé wọ́n ti wà nínú ìrọ̀rùn. Irú àwọn bẹ́ẹ̀, ìṣòro ló mú wọn wá sọ́dọ̀ Ọlọ́run, àwọn yẹn ò mọ Ọlọ́run. Ẹni tó bá yẹ pé ìṣòro ló mú wá sọ́dọ̀ Ọlọ́run kò mọ Ọlọ́run. Ìran nǹkan mìíràn tí mo tún fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀, òun ni nípa Fáráò. Ṣe pé mò ń sọ nípa àwọn nǹkan tó jẹ́ wípé Sátánì máa ń lò ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó jẹ́ wípé tó sì máa ń fa dàrúdàpọ̀ fún ọ̀pọ̀lọpọ̀, pàápàá jùlọ nínú ẹ̀kọ́ Bíbélì, nínú àwọn ẹsẹ̀ Bíbélì tí ó fi hàn wá wípé pé nǹkan yẹn àmúwọ́ Ọlọ́run ní pé ibi yẹn látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Rárá, rárá. Àwọn kan sọ ni wọ́n á ní pé Ọlọ́run ò ṣe bí. Òótọ́ ni, òótọ́ ni pé Ọlọ́run ò ṣe bí. Ìdájọ́ Ọlọ́run wà lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run ò ṣe bí. Nítorí náà, ẹ já wo ti Fáráò náà. Kí ló ṣẹlẹ̀ ní ilẹ̀ Íjíbítì? Nítorí pé àwọn nǹkan kan wà tó yẹ pé a rí nípa Fáráò nínú Bíbélì tó sì jẹ́ wípé ó fẹ́ kọni lóminú díẹ̀. Tàbá tó yẹ pé a máa ń ronú dáadáa nípa ọ̀rọ̀ Ọlọ́run, àwọn nǹkan yẹn fẹ́ kọ̀yàn lóminú. Nítorí pé ó fẹ́ dàbí ìgbà wípé Ọlọ́run ló ṣí ọkàn Fáráò pa, ló ṣí ọkàn Fáráò le, ó sì tún wá dá lẹ́jọ́ látàrí wípé òun ló tún ṣí ọkàn rẹ̀ le. Nítorí náà ó dàbí pé bóyá bí àtẹ máa ń dìyàn wípé Ọlọ́run ló ń dì í, Ọlọ́run ló ń ṣe láti, Ọlọ́run ló tì í láti ṣe nǹkan tó ṣe. Lẹ́yìn ìgbà tó Ọlọ́run tì í láti ṣe nǹkan tó ṣe, Ọlọ́run wá dá lẹ́jọ́. Rárá, kò ṣe nǹkan tó ṣẹlẹ̀ ní. Màá sì fi hàn wá, màá fi hàn wá dáadáa. Ẹ já lọ wo ìwé Ẹ́kísódù, ìwé Ẹ́kísódù orí kẹsàn-án, ìwé Ẹ́kísódù orí kẹsàn-án, ẹsẹ̀ 12. Ó ní Olúwa sì mú àyà Fáráò le, kò sì gbọ́ tiwọn bí Olúwa ti sọ fún Mósè. Nítorí náà ó fẹ́ dàbí àyè pé Ọlọ́run ló mú àyà Fáráò le gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ wípé ìdí ẹ̀ tí ò fi gbọ́ nìyẹn. Ǹjẹ́ Ọlọ́run tó máa ń ṣe bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí wọ́n kọ́ sọ eléyìí fún wa wípé nǹkan tó fi ìyàtọ̀ sáàrin àwa gẹ́gẹ́ bí ènìyàn àti ẹranko ò ní wípé Ọlọ́run fún wa ní agbára láti yan nǹkan tá a fẹ́ ṣe. Ọlọ́run ò kì í yàn fún wa. Báwo la ṣe mọ̀ yẹn? Láti inú ìwé Genesis, láti inú ọgbà Édẹ́nì láti rí i wípé Ọlọ́run fún ènìyàn ní ẹ̀tọ́ láti yan nǹkan tó bá fẹ́, láti yan nǹkan tó bá fẹ́. A rí i pé Ádámù àti Éfà, Ọlọ́run fún wọn sínú ọgbà. Ọlọ́run sọ nǹkan tó dára láti yàn fún wọn, ṣùgbọ́n kò ní yàn fún wọn. Nítorí náà wọ́n yan nǹkan tí wọ́n fẹ́. Nítorí ìdí ẹ̀ nǹkan tó mú mi lọ sínú ìyẹn ni pé láti lè ṣàlàyé fún wa yìí pé Fáráò, tó bá jẹ́ wípé Ọlọ́run ló ń yan nǹkan tí Fáráò ṣe fún un, a jẹ́ pé Ọlọ́run ti sọ Fáráò dẹranko nìyẹn, wípé kò ń ṣe èèyàn mọ́ nìyẹn. Rárá àti rárá, kò ń sọ Ọlọ́run ló ń yan nǹkan tí Fáráò ṣe fún un. Fáráò ló ń yan nǹkan tó ń ṣe fúnra rẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ tí Bíbélì sọ wípé Ọlọ́run ṣí ọkàn rẹ̀ le, bí a ti kà níbẹ̀ yẹn pé àkí Ọlọ́run ṣí àyà rẹ̀ le. Màá sọ díẹ̀, ṣùgbọ́n ká tó débẹ̀, mo fẹ́ fi àwọn ẹsẹ̀ Bíbélì, a ó lọ wo ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì nísìnyí. Mo fẹ́ fi àwọn ẹsẹ̀ Bíbélì hàn wá, mo sì fẹ́ ká ka àwọn ẹsẹ̀ Bíbélì yẹn lẹ́yọ kọ̀ọ̀kan wípé ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún tó fi hàn wípé Ọlọ́run ṣe ọkàn Fáráò le. A tún wá ka àwọn ẹsẹ̀ Bíbélì tó jẹ́ wípé wọ́n fi hàn wípé Fáráò ló ṣí ọkàn ara ẹ̀ le, pé kò ń ṣe Ọlọ́run. A wò wípé ẹsẹ̀ Bíbélì mélòó ló sọ fún wa wípé Ọlọ́run ṣí ọkàn Fáráò le, àti pé mélòó ló fi hàn wá wípé Fáráò ṣe ọkàn ara rẹ̀ le. Nítorí náà, ẹ jẹ́ ká kọ́kọ́ wo àwọn tó fi hàn wá wípé Fáráò, wípé Ọlọ́run ṣe ọkàn Fáráò le. Ìwé Ẹ́kísódù, ìwé Ẹ́kísódù náà gbogbo ẹ̀ wà. Ìwé Ẹ́kísódù orí kẹrin, nítorí pé inú ìtàn kan náà gbogbo wọn wà. Ìwé Ẹ́kísódù orí kẹrin, ẹsẹ̀ 21, ó ní pé Olúwa sì wí fún Mósè pé, Nígbà tí ìwọ bá dé Íjíbítì, kíyèsí, kí ìwọ kí ó ṣe gbogbo iṣẹ́ ìyanu tí mo fi lé ọ lọ́wọ́ níwájú Fáráò, ṣùgbọ́n èmi ó mú àyà rẹ̀ le tí kì yóò fi gbọ́, tí kì yóò fi jẹ́ kí àwọn ènìyàn kí ó lọ. Nítorí náà, ìyẹn, ẹ jẹ́ á ṣe báyìí láti sọ pé Ọlọ́run ṣe, ẹ jẹ́ á sọ pé Ọlọ́run ṣe ọkàn Fáráò le. Níbí báyìí ká sọ wípé Fáráò ṣe ọkàn ara rẹ̀ le. A ó fi méjèèjì, a ó fi wéra wọn. Èyí tá a kọ́kọ́ kà yìí òun ni ìwé Ẹ́kísódù orí 4 ẹsẹ̀ 21. Nítorí náà ìkíní nìyẹn, ẹsẹ̀ kìíní nìyẹn tó fi hàn wá wípé Ọlọ́run ṣe ọkàn Fáráò le. Ẹ jẹ́ ká tún wo ẹsẹ̀ mìíràn. Ẹ já wo orí 7, ìwé Ẹ́kísódù orí 7 ẹsẹ̀ 3. Ó ní pé èmi ó sì mú Fáráò lé àyà le, èmi ó sì sọ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu mi di púpọ̀ ní ilẹ̀ Íjíbítì. Ó di méjì. Ẹ jẹ́ ká tún lọ wo ìwé Ẹ́kísódù orí 9. Ìwé Ẹ́kísódù orí 9 àti kà yẹn tẹ́lẹ̀. Ìwé Ẹ́kísódù orí 9 ẹsẹ̀ 12. Ó ní pé Olúwa sì mú àyà Fáráò le, kò sì gbọ́ tiwọn bí Olúwa ti sọ fún Mósè. Ó di mẹ́ta. Ọlọ́run mú àyà Fáráò le. Ẹ jẹ́ ká tún wo ìwé Ẹ́kísódù orí 10. Ìwé Ẹ́kísódù orí 10 ẹsẹ̀ 20. Ó ní pé ṣùgbọ́n Olúwa mú àyà Fáráò le, bẹ́ẹ̀ ni kò sì jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì lọ. Ó di mẹ́rin. Ó dẹ̀ mẹ́rin tọ́lọ́run mú àyà Fáráò le. Ẹ jẹ́ ká wo ìwé Ẹ́kísódù orí 11, orí 11, orí 10. Ẹ jẹ́ padà sí orí 10 yẹn. Orí 10 ẹsẹ̀ ìkan sì wà lórí 10. Orí 10 ẹsẹ̀ 27. Ṣùgbọ́n Olúwa mú àyà Fáráò le, kò sì jẹ́ kí wọ́n lọ. Ó di márùn. Ó di márùn. Ẹ jẹ́ ká tún lọ wo ìwé Ẹ́kísódù kan náà, orí 11 ẹsẹ̀ 10. Orí 11 ẹsẹ̀ 10. Ó ní Mósè àti Árónì sì ṣe gbogbo iṣẹ́ ìyanu wọ̀nyí níwájú Fáráò. Olúwa sì mú àyà Fáráò le, bẹ́ẹ̀ ni kò sì fẹ́ jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kí ó jáde kúrò ní ilẹ̀ rẹ̀. Tí ẹ bá ní ẹsẹ̀ mìíràn tí ó tó fi hàn wá wípé Ọlọ́run mú àyà Fáráò le ní inú ìtàn yìí, ẹ lè fi ránṣẹ́ sí wa. Ṣùgbọ́n a ti ka gbogbo ẹ̀, mẹ́fà péré ni gbogbo àwọn ẹsẹ̀ yẹn. Ẹsẹ̀ mẹ́fà ló sọ fún wa wípé Ọlọ́run mú àyà Fáráò le. Ẹ jẹ́ ká wo àwọn ẹsẹ̀ tó fi hàn wá wípé Fáráò ṣe ọkàn ara rẹ̀ le. Ẹ jẹ́ ká wo àwọn ẹsẹ̀ tó fi hàn wá pé Fáráò ṣe ọkàn ara rẹ̀ le. Ẹ já lọ sínú ìwé Ẹ́kísódù kan náà, orí 7. Ìwé Ẹ́kísódù orí 7 ẹsẹ̀ 13. Ó ní wípé àyà Fáráò sì le, kò sì fetí sí wọn bí Olúwa ti wí. Àyà Fáráò le, kò fetí sí wọn, ìyẹn ìkíní. Àyà Fáráò le. Ẹ́kísódù orí 7 ẹsẹ̀ 22. Ó ní pé àwọn alálùpàyídà Íjíbítì sì fi idán wọn ṣe bẹ́ẹ̀, àyà Fáráò sì le, bẹ́ẹ̀ ni kò fetí sí tiwọn bí Olúwa ti wí. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ á lè máa rò pé àyà Fáráò le, bóyá Ọlọ́run ló rárá. Ibi báyìí sọ fún wa wípé ó ní àwọn alálùpàyídà, torí nǹkan táwọn alálùpàyídà ṣe, ó ní wọ́n, nítorí pé wọ́n fi idán wọn ṣe nǹkan tí àwọn Mósè ń ṣe, ó ní pé àyà Fáráò sì le. Nítorí náà kò ń sọ Ọlọ́run ló ṣe yẹn. Ó di méjì. Ẹ já wo ìwé Ẹ́kísódù orí kẹ, ẹ já tó wo orí 7 yẹn náà, ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní Fáráò sì padà lọ sí ilé rẹ̀, kò sì fi ọkàn sí èyí pẹ̀lú. Fáráò ló ṣe o, kò fi ọkàn sí fúnra ẹ̀. Ó di mẹ́ta. Ẹ já tún wo orí 8, orí 8 ẹsẹ̀ Ẹsẹ̀ 15, orí kẹjọ ẹsẹ̀ 15, yẹn ní ẹsẹ̀ 15. Ó ní pé ṣùgbọ́n nígbà tí Fáráò sì rí i pé ìsinmi wà, ó mú àyà ara rẹ̀ le, kò sì fetí sí tiwọn bí Olúwa ti wí. Sẹ́yìn pé kò sọ pé Ọlọ́run mú àyà rẹ̀ le, ó ní ó mú àyà ara rẹ̀ le. Nítorí náà ó di mélòó? Ó di mẹ́rin. Ẹ jẹ́ ká tún lọ wo ẹsẹ̀ 21 orí kẹjọ yẹn náà, yẹn ní ẹsẹ̀ 19. Ẹsẹ̀ 19, ó ní pé nígbà náà ni àwọn alálùpàyídà wí fún Fáráò pé ìka Ọlọ́run ni èyí, ṣùgbọ́n àyà Fáráò le, kò sì fetí sí tiwọn bí Olúwa ti wí. Ó di mélòó? Ó di márùn. Ẹ jẹ́ ká tún wo orí kẹjọ yẹn kan náà, ẹsẹ̀ 32. Fáráò sì mú àyà rẹ̀ le nígbà yìí pẹ̀lú, kò sì jẹ́ kí àwọn ènìyàn náà kí ó lọ. Kí ló ń bẹ́ẹ̀ sọ? Ó ní kí Fáráò mú àyà rẹ̀ le. Kò sọ pé Olúwa mú àyà rẹ̀ le, Fáráò mú àyà rẹ̀ le. Nítorí náà ó di mélòó? Ó di mẹ́fà. Ẹ jẹ́ ká tún lọ wo orí kẹsàn-án, orí kẹsàn-án ẹsẹ̀ 7, orí kẹsàn-án ẹsẹ̀ 7. Ó ní kí Fáráò sì ránṣẹ́, sì kíyèsí, ọ̀kan ṣoṣo kò kú nínú ẹran ọ̀sìn àwọn ọmọ Ísírẹ́lì. Àyà Fáráò sì le, kò sì jẹ́ kí àwọn ènìyàn kí ó lọ. Ó di mélòó? Ó di méje. Ẹ jẹ́ orí kẹsàn-án yẹn kan náà, ẹ jẹ́ ká lọ wo ẹsẹ̀ ìkẹ́, àwọn ẹsẹ̀ Bíbélì tí mò ń tọ́ka sí lórí ní abẹ́ eléyìí, àwọn ẹsẹ̀ Bíbélì tó sọ wípé àyà Fáráò le, ṣùgbọ́n tí ó yẹ pé kò fi Olúwa sí, kò sọ wípé Olúwa mú àyà rẹ̀ le, àwọn yẹn ni à ń tọ́ka sí. Orí kẹsàn-án yẹn ẹsẹ̀ 17. Ó ní pé títí di ìsinsìnyí ìwọ ń gbé ara rẹ ga sí àwọn ènìyàn mi pé ìwọ kì yóò jẹ́ kí wọ́n lọ. Nítorí náà ìgbéraga Fáráò ń bẹ̀ yẹn, òun ló gbé ara rẹ̀ ga. Kò sọ Ọlọ́run ní ó fún un ní ẹ̀mí ìgbéraga rárá, ó gbé ara rẹ̀ ga. Ó di mélòó? Ó di mẹ́jọ. Tá bá tún wo orí kẹsàn-án ẹsẹ̀ 21, ó ní pé ẹni tí kò sì ka ọ̀rọ̀ Olúwa sí jọ̀wọ́ àwọn ìránṣẹ́ rẹ̀ àti àwọn ẹran ọ̀sìn rẹ̀ sí oko. Ó ní pé kò ṣe kí ni o, kò ka ọ̀rọ̀ Olúwa sí, ó wá fi àwọn ẹran ọ̀sìn rẹ̀, ó fi wọ́n sóko. Lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ti sọ fún wọn wípé àwọn àjálù ń bọ̀ tó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan bíi tí ó máa ṣẹlẹ̀, ṣùgbọ́n ó ní pé kò ka ọ̀rọ̀ Olúwa sí, kò ka ọ̀rọ̀ Olúwa sí. Ó di mélòó? Ó di mẹ́sàn-án. Kò ka ọ̀rọ̀ Olúwa sí. Ẹ jẹ́ á tún lọ wo ẹsẹ̀ 27 níbẹ̀ yẹn, ẹsẹ̀ 27. Ó ní Fáráò sì ránṣẹ́, ó sì pe Mósè àti Árónì, ó sì wí fún wọn pé èmi ṣẹ̀ nígbà yìí, Olúwa lí olódodo, ẹni búburú sì ni èmi àti àwọn ènìyàn mi. Nítorí náà Fáráò ó mọ̀, ó sọ wípé òun gan-an ló ń jẹ́ kí ni o, ló ń jẹ́ ènìyàn búburú. Ó tún jẹ́ ẹsẹ̀ mìíràn tó tún fi hàn wá wípé Fáráò gangan ló ṣe nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tí ó ń tó ń lọ lọ́kàn ẹ̀, pé kò ń sọ Ọlọ́run ló déédéé ṣe, pé Fáráò ló ṣe. Ẹ já wo ẹsẹ̀ 30 níbẹ̀ yẹn. Ó ní pé ṣùgbọ́n bí ó ṣe tìrẹ ni àti àwọn ìránṣẹ́ rẹ, èmi mọ̀ pé síbẹ̀ ẹ̀yin kò tí ì bẹ̀rù Olúwa Ọlọ́run. A rí i pé níbẹ̀ yẹn ó fi hàn wá. A ti ka ẹsẹ̀ Bíbélì tó sọ fún wa wípé Fáráò sí ọkàn ara rẹ̀ le. A ti ka àwọn tó sọ fún wa wípé Fáráò kò bẹ̀rù Olúwa. A ti ka àwọn èèyàn tó sọ pé Fáráò jẹ́ ènìyàn búburú. Ní báyìí eléyìí náà sọ fún wa wípé kò ṣe wípé wọn ò ṣe kí ni o, wọn ò bẹ̀rù Olúwa. Nítorí náà nǹkan tí Fáráò ó di 11. Ẹ jẹ́ ká tún ka ẹsẹ̀ 34 níbẹ̀ yẹn. Ẹsẹ̀ 34 ó sọ pé nígbà tí Fáráò rí i pé òjò àti yìnyín àti àrá dá, ó ṣẹ̀ sí, ó sì ṣí àyà rẹ̀ le, òun àti àwọn ìránṣẹ́ rẹ̀. Ó ní pé ó ṣí àyà rẹ̀ le. Ó di mélòó? Ó di 12. Kò sọ pé Ọlọ́run ṣí àyà rẹ̀ le, ó ní ó ṣí àyà rẹ̀ le. Tá bá ka ẹsẹ̀ 35 yẹn ní 35, ó ní pé àyà Fáráò sì le, bẹ́ẹ̀ ni kò sì jẹ́ kí ọmọ Ísírẹ́lì kí ó lọ. Àyà Fáráò le, kò sọ pé Ọlọ́run le ní àyà, àyà Fáráò le. Ó di 13.
Ẹ jẹ́ ká ka orí kẹwàá ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16, ẹsẹ̀ 16. Ó ní nígbà náà ni Fáráò ránṣẹ́ pé Mósè àti Árónì kankan, ó sì wí pé èmi ti ṣẹ̀ sí Olúwa Ọlọ́run yín àti sí yín. Ìyẹn ni pé Fáráò túmọ̀ wípé òun ṣe kí ni o, wípé òun ti ṣẹ̀. Ó jẹ́ 14. A rí pé ẹsẹ̀ 14 ló sọ fún wa wípé Fáráò ni ó ṣẹ̀, òun ni kò bẹ̀rù Olúwa, òun ni ó ṣí àyà rẹ̀ le. Ẹsẹ̀ 6 ló sọ fún wa wípé Ọlọ́run ló ṣí àyà rẹ̀ le. Nítorí náà, ìdí àti jẹ́ kí n ṣe gbogbo eléyìí òun ni pé láti lè jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ àwọn èèyàn máa ń sọ pé Ọlọ́run ló ṣí àyà rẹ̀ le, ṣùgbọ́n ẹsẹ̀ Bíbélì tó fi hàn wípé Fáráò ló ṣí àyà ara rẹ̀ le ó pọ̀ ju èyí tí ó fi hàn wípé Ọlọ́run ṣí ọkàn Fáráò le. Nítorí náà, àwọn àkíyèsí pàtàkì kan wà nínú ìtàn yẹn tí yóò jẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan tó ń lọ, nítorí pé àwọn ẹsẹ̀ Bíbélì wà tó sọ wípé Ọlọ́run ṣí ọkàn Fáráò le, ṣùgbọ́n àwọn ẹsẹ̀ Bíbélì tó sọ wípé Fáráò ṣí ọkàn ara rẹ̀ le ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ á wo àwọn àkíyèsí kan láti inú ẹ̀kọ́ yẹn, láti inú ìtàn yẹn. Ọ̀nà méjì ní sí Ọlọ́run ti farahàn nínú àwọn àjálù tó ṣẹlẹ̀, nítorí pé ṣé rí i pé gbogbo ibi tí mo kà yẹn, ìwé Ẹ́kísódù orí 7, orí 8, orí 9, orí 10, ó ń sọ nípa àwọn àjálù tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Íjíbítì, àwọn àjálù 10 tí lédè Gẹ̀ẹ́sì wọ́n pè wọ́n ní 10 plagues. Àwọn àjálù 10 tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Íjíbítì yẹn, ó sọ nípa wọn. Ó wá sọ nípa ìhà tí Fáráò tó kọ sí àwọn àjálù kọ̀ọ̀kan. A ó sì rí i pé nǹkan méjì ni ọ̀nà méjì la lè pín àwọn àjálù yẹn sí. Àwọn àjálù tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Íjíbítì yẹn, ọ̀nà méjì la lè pín wọn sí. Àwọn àjálù gangan fúnra ẹ̀ tó ṣẹlẹ̀ àti àlàáfíà lẹ́yìn àjálù kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀. Ìyẹn ni pé nílẹ̀ Íjíbítì a rí àwọn àjálù yẹn kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀, àwọn nǹkan ibi tó ṣẹlẹ̀, àwọn àmì láti lè àfihàn wípé ìdájọ́ wà lórí wọn. A sì rí àlàáfíà tó ṣẹlẹ̀ lẹ́yìn àjálù kọ̀ọ̀kan. Yẹn ni pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí Mósè tó bá ti bẹ Ọlọ́run fún àwọn Íjíbítì, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ó ní pé àlàáfíà ó wà lẹ́yìn àjálù kọ̀ọ̀kan. Ó ní díẹ̀ tí mo fi tọ́ka sí yẹn, màá sọ díẹ̀ tí mo fi tọ́ka sí. Ó ní pé ṣe rí àlàáfíà tó wá, ṣe rí àjálù yìí, ó ní ìdájọ́, ìdájọ́ ni, ìdájọ́ Ọlọ́run ni. Àlàáfíà yìí ó ní àánú Ọlọ́run, àánú Ọlọ́run, ìfarahàn àánú Ọlọ́run ni. Nítorí pé tí àjálù bá ti ṣẹlẹ̀, Ọlọ́run náà ló mú àwọn àjálù yẹn lọ. Ìyẹn ni pé Ọlọ́run ń fi àánú rẹ̀ hàn. Nítorí náà nínú ilẹ̀ Íjíbítì, lóòótọ́ lóòótọ́ tá a bá ń kàtàn yẹn, ìdájọ́ la máa ń rí, ṣùgbọ́n kò ń ṣèdájọ́ nìkan ló wà ń bẹ̀, àti ìdájọ́ àti àánú ló wà ń bẹ̀. Àánú Ọlọ́run wà ń bẹ̀, nítorí pé a rí iṣẹ́ Ọlọ́run gbogbo ìgbà tó jẹ́ wípé àlàáfíà ò wá, tó jẹ́ pé ojútùú wá sí àwọn àjálù yẹn, iṣẹ́ Ọlọ́run lójútùú yẹn ní gbogbo ìgbà yẹn. Nítorí náà, ìgbà wo ni Fáráò, ìgbà wo ló ṣí ọkàn ara ẹ̀ le? Ṣé ìgbà tẹ́lẹ̀ yìí ń ṣẹlẹ̀, ṣé ìgbà tí ìdájọ́ ń ṣẹlẹ̀ ló ṣí ọkàn ara ẹ̀ le ni, àbí ìgbà tí àánú Ọlọ́run farahàn lẹ́yìn àwọn àmì yẹn? Ìgbà tí ọkàn rẹ̀ máa ń ṣe le, ó ní ìgbà tí àjálù yẹn tó bá ti lọ, àjálù kọ̀ọ̀kan tó bá ti kọjá, tí àlàáfíà bá ti dé, ó ní ọkàn Fáráò máa ń ṣe, ló máa ń ṣe le. Nítorí náà, kí ni nǹkan tó ṣe Fáráò ní ọkàn le? Ó ní àánú Ọlọ́run. Nítorí náà, ìhà tí Fáráò tó kọ sí àánú Ọlọ́run ló ń jẹ́ wípé ọkàn Fáráò ó ṣe le. Nítorí náà, tá a máa ń sọ wípé Ọlọ́run ṣe Fáráò lọ́kàn le, Ọlọ́run ṣe Fáráò lọ́kàn le, ìhà tí Fáráò tó kọ sí ìfarahàn àánú Ọlọ́run ni. Ìdí ẹ̀ tí mo sọ bẹ́ẹ̀ ò ní wípé ṣé ẹ mọ̀ pé kò ń ṣe Fáráò nìkan ló ń jẹ gbogbo ìyà tí ó ní í ṣe pẹ̀lú ìdájọ́ Ọlọ́run ní ilẹ̀ Íjíbítì yẹn. Kò ń ṣòun nìkan, òun àti gbogbo àwọn ará Íjíbítì ni.
Kí ló dé tó jẹ́ wípé nígbà tí àwọn ará Íjíbítì tí wọ́n ronú pìwàdà, kí ló dé tí Fáráò ronú pìwàdà? Nítorí pé gbogbo wọn pátápátá ni wọ́n jọ ń ṣe bákan náà nígbà tí kinní yẹn bẹ̀rẹ̀. Gbogbo wọn pátápátá ni wọ́n jọ ń ṣe bákan náà. Nítorí náà ìpinnu Fáráò ni. A ó sì rí i pé bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ láyé òde òní. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé wọ́n ń gbọ́ ìyìn rere Kristi, nítorí pé láti gbọ́ ìyìn rere Kristi, ìfarahàn àánú Ọlọ́run ni. Láti gbọ́ ìyìn rere Kristi, ìfarahàn ojú rere Ọlọ́run ni láti fún wa ní àǹfààní láti gbọ́ ìyìn rere Kristi. A ó sì rí i pé ìhà tí èèyàn kọ̀ọ̀kan ń kọ sí àánú Ọlọ́run yàtọ̀. Ẹlòmíín wà tó jẹ́ pé ìhà tó ń kọ sí àánú Ọlọ́run bí ẹni tó ń fi ibi sú olóore ni. Nítorí irú ẹni bẹ́ẹ̀, a lè sọ wípé bóyá Ọlọ́run ṣe ní ọkàn lé, kò ń sọ Ọlọ́run ló ṣe lọ́kàn lé, nítorí ìhà tẹ́ni yẹn kọ sí ni. Kò sì ń ṣe Fáráò nìkan ni irú ẹ̀ ṣẹlẹ̀ sí. Irú ẹ̀ sì ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀, ó sì ń ṣẹlẹ̀ títí dayé òde òní. Pọ́ọ̀lù gan sọ nípa irú ẹ̀ ní ayé ìgbà tiẹ̀ náà. Tá bá lọ wo inú ìwé Róòmù, ẹ já lọ wo inú ìwé Róòmù orí 1. Pọ́ọ̀lù sọ nípa bí Ọlọ́run bó ṣe gba àwọn ènìyàn láàyè láti mọ̀ nípa òun, ṣùgbọ́n tó jẹ́ pé ìhà tí wọ́n kọ sí òye yẹn, tí wọ́n kọ sí nǹkan yẹn, ó yàtọ̀. Nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Íjíbítì nìyẹn. Ọlọ́run fi iṣẹ́ rẹ̀ hàn fún Fáráò nípa àánú rẹ̀. Ó fi àánú rẹ̀ hàn fún Fáráò nítorí pé ìgbà tí àlàáfíà bá dé, àlàáfíà yẹn ìfarahàn àánú Ọlọ́run ni. Ṣùgbọ́n ìgbà tí ojútùú bá ti dé, tí ìrọ̀rùn bá ti dé, tí àlàáfíà bá ti dé, ìgbà yẹn lọ́kàn ẹ̀ máa ń le. Torí pé bó ṣe ń ṣẹlẹ̀ lónìí náà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé ìgbà tí ọkàn wọn máa ń le jù, tẹ́kùn wọn kì í bìkítà fún nǹkan tó ní í ṣe pẹ̀lú Ọlọ́run, ó ní ìgbà tí ìrọ̀rùn bá dé. Ìrọ̀rùn yẹn, wọ́n á gbàgbọ́ wípé òun ò nílò Ọlọ́run mọ́ nítorí pé wọ́n ti wà nínú ìrọ̀rùn. Irú àwọn bẹ́ẹ̀, ìṣòro ló mú wọn wá sọ́dọ̀ Ọlọ́run, àwọn yẹn ò mọ Ọlọ́run. Ẹni tó bá yẹ pé ìṣòro ló mú wá sọ́dọ̀ Ọlọ́run kò mọ Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tó bá mọ Ọlọ́run, nínú ìṣòro àti nínú ìrọ̀rùn, yóò sin Ọlọ́run bákan náà. Ẹ jẹ́ ká wo nǹkan tí Pọ́ọ̀lù sọ nínú ìwé Róòmù orí 1. Ìwé Róòmù orí 1. Tabaka láti ẹsẹ̀ 18, a ó rí dáadáa. Ó ní pé nítorí a fi ìbínú Ọlọ́run hàn láti ọ̀run wá sí gbogbo àìwà bí Ọlọ́run àti àìṣòdodo ènìyàn, àwọn ẹni tí ó fi àìṣòdodo tẹ òtítọ́ mọ́lẹ̀. Nítorí ohun tí o lè mọ̀ ní ti Ọlọ́run ó fara hàn nínú wọn, nítorí Ọlọ́run ti fi hàn fún wọn. Nítorí ohun rẹ̀ tí ó farasin láti ìgbà dídá ayé, a rí wọn gbangba. À ń fi òye ohun tí a dá mọ̀ ọ́n, àní agbára àti ìwà bí Ọlọ́run rẹ̀ ayérayé, kí wọn kí ó lè wà ní àìríwí. Nítorí ìgbà tí wọ́n mọ Ọlọ́run, wọn kò yìn ín lógo bí Ọlọ́run, bẹ́ẹ̀ ni wọn kò sì dúpẹ́, ṣùgbọ́n èrò ọkàn wọn di asán, wọ́n sì mú ọkàn òmùgọ̀ wọn ṣókùnkùn. A ó rí i pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní báyìí ni pé Ọlọ́run fi ara rẹ̀ hàn fún àwọn ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. Ó ní pé ńgbà tí wọ́n mọ Ọlọ́run wípé, ìyẹn ni pé wọ́n mọ̀ wípé, ah, eléyìí ò ṣeé ṣe o, àyàfi tó bá jẹ́ Ọlọ́run. Torí nǹkan tó ṣẹlẹ̀ ní Íjíbítì náà nìyẹn. Àwọn èèyàn ará Íjíbítì wọ́n wá bá Fáráò wípé, ẹ Fáráò, eléyìí tá à ń wò yìí, ọwọ́ Ọlọ́run leléyìí o. Nítorí náà Paul náà wá sọ pé àwọn èèyàn náà rí ọwọ́ Ọlọ́run nípa àwọn nǹkan tí a dá, nípa àwọn nǹkan tó yí wọn ká, wọ́n rí ọwọ́ Ọlọ́run, ṣùgbọ́n wọn ò bìkítà. Ó ní pé wọn ò yìn ín lógo, ìyẹn ni pé wọn ò gbà á gbọ́, wọn ò gbà á gbọ́, wọn ò yìn ín lógo. Kí wàá ní nǹkan tó ṣẹlẹ̀? Tá bá wo, ẹ já wo ẹsẹ̀ 24. Ó ní pé nítorí náà ni Ọlọ́run ṣe fi wọ́n sílẹ̀ sínú ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn wọn, sí ìwà èérí láti ṣe àìbọ̀wọ̀ fún ara wọn láàárín ara wọn. Kí ni nǹkan tó sọ? Ó ní pé Ọlọ́run fi wọ́n sílẹ̀ sínú ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn wọn. Nítorí náà ìfẹ́kúfẹ̀ẹ́ yẹn ti wà lọ́kàn wọn tẹ́lẹ̀, àìgbàgbọ́ yẹn ti wà lọ́kàn wọn tẹ́lẹ̀, líle àyà yẹn ti wà lọ́kàn wọn tẹ́lẹ̀. Nígbà tí Ọlọ́run fi àánú rẹ̀ hàn fún wọn, tó jẹ́ kí wọ́n mọ̀ nípa òun, ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò bìkítà fún wọn, ò gbàgbọ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní pé Ọlọ́run fi wọ́n sílẹ̀. Nítorí náà kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí Fáráò? Ó ní pé Ọlọ́run fi sílẹ̀.
Ọlọ́run fi sílẹ̀ ní nítorí pé ṣé rí, láti ronú pìwàdà ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ Ọlọ́run náà, nítorí pé Ọlọ́run máa ń fi ààyè sílẹ̀ fún wa láti ronú pìwàdà. Ọlọ́run sì máa ń ràn wá lọ́wọ́ nípa wípé yóò fi àánú rẹ̀ hàn fún wa. Nítorí náà, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí Fáráò? Òun ni wípé nígbà tí Fáráò tẹ̀síwájú láti máa kọ̀ nítorí ipò tí ọkàn Fáráò wà, a ó rí i pé wọ́n máa ń sọ wípé oòrùn tó ń gbẹ amọ̀, òun náà ló ń yọ àbẹ́là. Nítorí náà, kí ni nǹkan tá à ń sọ ni pé ìhà téèyàn bá kọ sí àánú Ọlọ́run, sí ìfarahàn àánú Ọlọ́run, ni yóò àní í ṣe pẹ̀lú nǹkan tí ó ṣẹlẹ̀ nínú ayé ẹni yẹn. Ìyẹn ni pé ni yóò tọ́ka sí nǹkan tí àánú Ọlọ́run tí ó ṣe nínú ayé wa. Nítorí náà, a ó rí ẹlòmíín wa tó jẹ́ wípé kò ń ṣe pé àánú Ọlọ́run ò farahàn sí, ṣùgbọ́n nítorí pé ipò tí ọkàn rẹ̀ wà, ipò tí ọkàn wa sì wà lélẹ́yìí níkàáwọ́ wa ló wà. Nítorí pé Ọlọ́run ti fún wa ní ẹ̀tọ́ láti yan nǹkan tá a bá fẹ́. Nítorí náà, ìhà tá ó kọ sí nǹkan ohunkóhun tá a bá rí lọ́wọ́ wa ló wà. Ìhà tí a ó kọ sí àánú Ọlọ́run, ìkáwọ́ wa ló wà. Ẹ jẹ́ ká tó máa wo nǹkan tó tún ṣẹlẹ̀ sẹ́yìn pé nínú ní ẹsẹ̀ 24 yìí, Paul ti sọ fún àwọn ará Róòmù, ó ní pé nítorí náà Ọlọ́run ṣe fi wọ́n sílẹ̀ nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn wọn. Tá bá ka ẹsẹ̀ 26 yẹn ní ẹsẹ̀ 26, ó ní pé nítorí èyí Ọlọ́run ṣe fi wọ́n fún ìfẹ́ ìwàkiwà. Ó ní ó sọ pé Ọlọ́run fi wọ́n sílẹ̀ ní ẹsẹ̀ 24. Ní ẹsẹ̀ 26, ó wá sọ pé Ọlọ́run ṣe kí ni o? Ọlọ́run fi wọ́n fún ìfẹ́kúfẹ̀ẹ́ ìwàkiwà. Ọlọ́run fi wọ́n fún ìfẹ́ ìwàkiwà. Tá bá tún ka ẹsẹ̀ 28 yẹn ní ẹsẹ̀ 28, ó ní pé àti gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ láti ní ìrò Ọlọ́run ní ìmọ̀ wọn, Ọlọ́run fi wọ́n fún iyè ìríra láti ṣe ohun tí kò tọ́. Nítorí náà, kò ń ṣe pé Ọlọ́run ló ń ṣe wọ́n, kò ń sọ pé Ọlọ́run ní ìṣòro wọn, Ọlọ́run ló wà nídìí wọn, Ọlọ́run ló ṣe wọ́n pa. Rárá, nǹkan tó ṣẹlẹ̀ ní ipò tí ọkàn wọn wà. A ó rí i pé ní báyìí Paul sọ pé Ọlọ́run fi wọ́n sílẹ̀ fún iyè ìríra, iyè wọn ra. Nǹkan tó ṣe Fáráò nìyẹn, iyè rẹ̀ ra ni. Nítorí náà, nǹkan tí mò ń sọ eléyìí, mò ń gbà wá níyànjú láti lè jẹ́ ká mọ̀ wípé nǹkan tí ó ṣẹlẹ̀ tó jẹ́ bí ibi ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọ̀dọ̀ Sátánì ló ti wá, kò ń ṣe pé Ọlọ́run ló wà nídìí ẹ̀. Nǹkan tí mò ń sọ fún wa nìyẹn, tí mo fi sọ gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì tó jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà Sátánì máa ń lò láti fún àwọn èèyàn ní ẹ̀kọ́ òdì, ní ìgbàgbọ́ tí kò tọ́ wípé Ọlọ́run ló wà ní ìdí ìṣòro. Rárá, kò ń sọ Ọlọ́run ló wà nídìí ẹ̀. Àwọn tí a rí wọ̀nyí tá a sọ̀rọ̀ nípa wọn yìí, àwọn tó jẹ́ wípé fúnra wọn ni wọ́n yan nǹkan tí wọ́n fẹ́ ni. Lórí ọ̀rọ̀ Ísọ̀ àti Jákọ́bù, àti sọ wípé kò ń ṣe wípé Ọlọ́run fẹ́ràn Jákọ́bù ju Ísọ̀ lọ, ṣùgbọ́n nítorí pé a yàn ni gẹ́gẹ́ bí a ṣe yan àwọn tó ti lọ ṣáájú rẹ̀ náà, wípé a yàn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé olùgbàlà ó wà láti ìdílé rẹ̀ ni, àti pé tí ó jẹ́ ajogún ìbùkún tí Ọlọ́run fún Ábúráhámù ni. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi ní á ràn wá lọ́wọ́.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972 tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.